Ẹ jọ̀ọ́.
Ìlú ẹ, àní mi ìlú ẹ, ní sùúrù.
Kí ni mo ṣe?
Ní sùúrù, mo fẹ́ sọ fún mi ò lù ẹ, mi ò lù ẹ. Sórí àwọn tó wà lọ́wọ́ jẹ́ sọ̀rọ̀ yìí. Àní mi lù ẹ.
Pẹ̀lẹ́.
Ah, ẹ kú tọ́jú bàbá.
Ẹ ṣé o.
Ẹ tí mo ń sọ lẹ́ẹ̀kan, àwa níjọba gbé kalẹ̀ láti máa tọ́jú àwọn aláàárẹ̀. Help for the sick.
Government for all.
Government for all.
Help for the sick.
Mr. Benson, ẹrù dà. Ẹrù ah, thank you.
Gbogbo ẹ̀ náà ni.
Ẹ bàbá, ẹ gbà sókè, ẹ bá tọ́jú. Bàbá, ẹ jókòó, ẹ jókòó, ẹ jókòó, no, no, bàbá, ẹ jókòó, ẹ jókòó, ẹ jókòó.
Ẹ ṣé o.
Ìjọba, ẹ hello government, ẹ wá, ẹ béèrè ń bìnà, ẹ káàsán.
Ẹ má bínú, a rò pé church níbí ni.
À ń gbébẹ̀ náà, à ń gbébẹ̀.
Ṣé wá ní ẹni tó sick bí?
Alẹ́ tó sì.
Ẹ kú tọ́jú, ẹ kú tọ́jú.
Ẹ ṣe, mo dúpẹ́. Àmín o.
Ìjọba ló gbé wa kalẹ̀ ká máa yọjú sáwọn tó yí ó bá ṣe díẹ̀ káàtó pé ó rẹ̀ wọ́n, so ká fowó ká kàn fi ràn wọ́n lọ́wọ́ kó lè tọ́jú. Ẹ ṣáà lè rí ẹni tó rẹ̀ sà.
Ó kẹ fẹ́ rí.
Bẹ́ẹ̀ ni sà.
Torí ó kàn tọ́ òun yàgbẹ́, ó bẹ́ẹ̀ ni mo kọ́ lọ́dọ̀.
Daddy, ẹ má sunkún, daddy, ẹ má sunkún, ẹ má sunkún.
Ìjọba ṣe o.
Daddy, ẹ má sunkún.
Ẹ ṣe, mo ń bọ̀ yẹn wà. Délé! Ìrẹ̀ mi pátápátá gan. My Délé! Délé o!
Daddy, ẹni tó sì yẹn náà lẹ̀ ń wá ni.
Òun náà ni mò ń wẹ̀ mọ́ pé mi ì sí pẹ̀lú ẹ̀ mọ́, so bóyá ó fẹ́ tọ̀ àbò fẹ́ yàgbẹ́.
Màmá ti fi lẹ̀.
Ẹ jọ̀ọ́, ẹ má bínú, ẹ kàn fún mi ní ìṣẹ́jú. Ẹ jọ̀ọ́, ẹ má bínú. Ọmọ mi, Délé mi.
Daddy, ẹ jọ̀ọ́. Ìlú ẹ, àní mi ìlú ẹ, ní sùúrù.
Kí ni mo ṣe?
Ní sùúrù, mo fẹ́ sọ fún mi ò lù ẹ, mi ò lù ẹ. Sórí àwọn tó wà lọ́wọ́ jẹ́ sọ̀rọ̀ yìí. Àní mi lù ẹ.
Daddy, kí ni mo ṣe?
Àní mi lù ẹ, Ọlọ́run, Ọlọ́run mi ò lù ẹ jọ.
Okay, sir.
Daddy o.
Ẹ jẹ́ bá mi bẹ̀ wọ́n. Daddy, kí daddy, ẹ jọ̀ọ́.
Ẹni tó sick yẹn dà?
Ó rè é, òpònú.
Ṣé mental problem lọ ní ni?
Gbogbo ẹ̀ ni wọ́n di sọ́dọ̀ lára ẹ̀, mental náà, ó ní mental, ó ní mental.
Àwọn colleagues mi máa mú wọn. Ó yá, ẹ jọ̀ọ́.
Ó wà òkè.
You have to catch him. Kò gbúdọ̀ escape.
Ó wà òkè, wọ́n máa ń sọ nìyẹn. Wèrè ni wọ́n máa ń sọ nìyẹn, kò wà òkè. Ẹ mú, ẹ mú.
Kò gbúdọ̀ escape. Kò gbúdọ̀ escape.
Ẹ mú, ẹ mú.
Hey, hey.
Daddy, ẹ jọ̀ọ́. Mo gbé, kò sí kankan tó ṣe.
All right, sir.
Orí àwọn onílù ti pawó báyìí, kò jò olúwo ò pawó. Wèrè ni. Bàbá, bàbá, bàbá yìí, bàbá, ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́ o. Ẹ kú àlejò ẹ̀kan. Ẹ pẹ̀lẹ́ bàbá. Bàbá, ẹ jọ̀ọ́, ṣé mo rí 2K lọ́wọ́ yín?
Mo ti fi rògùn.
Ah! Táwọn Jésù fẹ́ dé wa kó. Ní nǹkan tí mo rí lójú mi tẹ́ ń tí bàpò nísinsìnyí.
Kò tiẹ̀ tó mi gan.
Kò tó yín, ẹ jẹ́ ní gbádùn.